Ìyá Rainbow, ẹ mà ṣe é. Màmá Rainbow, ẹ màmá ṣeun kẹ́. Àwọn èèyàn mà sọ pé àwọn dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n láwọn gbádùn nǹkan tẹ́ ẹ ṣe o lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ̀yin ará wa nílé lóko àti lẹ́yìn odi àti ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa, ẹ rí i pé a máa ń sọ fún yín lójoojúmọ́. Mo dẹ̀ wá rí i pé àwọn èèyàn ṣe kinní kan, DJ Babs.
Bàbá.
Àwọn èèyàn ṣe kinní kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé bí wọ́n ṣe promise pé ọ̀rọ̀ ikú Mohbad yẹn àwọn ò ní dẹ́yìn, wàhálà ìwọ̀n dẹ̀ padà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ariwo táwọn èèyàn pa iná ló ṣokùnfà nǹkan táwọn ọlọ́pàá fi sọ pé àwọn máa lọ wókù Mohbad?
Bẹ́ẹ̀ni o.
Ṣé ẹ pé kò ń ṣe yẹn ló lọ report station wípé ó yẹ wá lọ wókù Mohbad?
Ṣé èèyàn tó ló lọ report? Bẹ́ẹ̀ni.
Ẹnìkankan ò ló fẹjọ́ sùn àwọn ọlọ́pàá.
Láéláé.
Ariwo táwọn ọlọ́pàá rí i pé ó ń lọ, táwọn náà wá rí i pé ọ̀rọ̀ wá dàbí ìgbà tí pé èèyàn ò kú rí, táwọn wá rí i pé ah, ariwo yìí ti pọ̀ kọjá káwọn ṣe bí ìgbà táwọn ò gbọ́.
Ó ń lọ nígboro.
Ìdí nìyẹn tí iléeṣẹ́ ọlọ́pàá fi gbéra dìde pé àfikàn lọ wú òkú Mohbad. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn ibi tí wọ́n bá iṣẹ́ dé so far. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè táwọn èèyàn béèrè, ó ṣeé ṣe kó jẹ́ pé underground ni wọ́n ń ṣe. Mo pe ọ̀gá ọlọ́pàá kan lẹ́ẹ̀kan gbà tá a parí ètò. Máa sọ fún ẹ, mo ní àwọn èèyàn ń bínú sí yín o. Wọ́n ní kí ló dé, kí làwọn ṣe? Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwádìí ìtẹ́ ẹ sọ fún wa ni pé èèyàn 26 lẹ́kọ́ kó tó di pé ẹ yọ suspect márùn jáde.
Márùn jáde.
Lára àwọn tẹ́ ẹ ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, bàbá Mohbad ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyá rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyàwó rẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtàwọn èèyàn míì. Àgbọ̀n tẹ̀ ń sọ fáwọn èèyàn ọwá ní àṣẹ sùúrù. Wọ́n ní ṣé mo rántí kinní kan tó ń lọ lọ́wọ́? Mo léwo nìyẹn sà. Wọ́n ní ìgbìmọ̀ kan bẹ tí Lagos State Government tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n ń jókòó lórí ikú tó pa Mohbad. Mo ní mo rántí nílé ẹjọ́ kan ní Kòròdú. Mo ní mo rántí. Wọ́n lọ́la, wọ́n lọ́ọ̀dì 13 ní ìmíì tún máa wáyé pé so gbogbo àwọn nǹkan yẹn bó ṣe ń lọ, kì í ṣe gbogbo iṣẹ́ táwọn ń ṣe underground làwọn lè máa gbé sórí afẹ́fẹ́. Ok, mo ní ẹ ṣáàjọ torí Ọlọ́run.
Wọ́n ní point, wọ́n ní point, wọ́n ní point.
Tójú bá kojú kóhùn mọ́ yẹ o.
Kóhùn máa yẹ.
Àgàgà wa léṣe QH Radio àti fi kọ́ yín lọ́rùn. A gbàgbọ́ pé ẹ ṣe dáadáa. Ní ọ̀gá ọlọ́pàá yẹn wá sọ pé kí n sọ pé ó ti lọ, máa ló ti lọ. Wọ́n ní kò ní í séwu tó díje wàá jẹ́ kí àwọn ará lé.
Ẹ wo, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ ti ń wò wá. Ẹ èmi ọmọ yín náà ni o.
Ah, bàbá, ṣé bàbá? Ok, ọmọ sì ni.
Ọmọ ni mí o. Ah, ọmọ èmi tó yẹ pé mo jẹ 15 ni.
15, ebe ẹlẹ́sẹ̀ fẹ́ fin ni.
Mo ṣe fẹ́ Bẹ́ẹ̀ ni, 15 ni mí báyìí.
lẹ́nu gbà tá a parí ètò. Ok, happy birthday to you.
Èmi ọmọ yín náà ni o.
Wọ́n á ṣe birthday tó láwọn yóò mọ̀ kí happy birthday.
Ẹ wo, a ti ní bó bá ṣe ń lọ, bó bá ṣe ń jáde, a máa máa jù sí yín ni. A ní jẹ́ kí tiyín di, a dẹ̀ ní jẹ́, a ní fi dá yín lágara rárá pínpín. Ẹ a tún ti gbọ́rọ̀ míì tó dẹ̀ jẹ́ wípé eléyìí ó dùn mọ́ wa nú díẹ̀ débi wípé ẹ ọ̀rọ̀ ìyànjú gidi ni. A dẹ̀ ní ká jẹ́ kẹ́ gbọ́, torí tá a bá jẹ́ kẹ́ gbọ́, àwọn ẹlòmíì tí wọ́n bá ti gbọ́ ní QH kò kí ń sọ̀rọ̀.
Torí wọ́n mọ̀ pé a máa fọ́ sí wẹ́wẹ́.
A máa bá bẹ́ẹ̀ ni, a máa break it down.
A fòye gbé.
Bẹ́ẹ̀ ni.
A fòye digest ẹ̀ tán yányán.
Ẹ mo wá tó wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n tó yẹ pé wọ́n ń wò wá, tó yẹ pé wọ́n ń wò wá lórí YouTube wa. A dúpẹ́ pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé ní gbogbo comment yín pátápátá là ń rí o. Ẹ ṣé tí ẹ rí justice for Mohbad yẹn lásán, hashtag
tí wọ́n máa ń tẹ̀ ọ yẹ máa tẹ̀ justice for Mohbad, ẹ má jẹ́ oṣù yín.
Tó jẹ́ pé òun ṣẹ́rí òun ó ń jẹ́ kí fídíò yẹn máa trend, tó jẹ́ pé àwọn ibẹ̀ ni mo ti mọ̀ pé no, àwọn èèyàn fẹ́ justice lóòótọ́.
Justice for Mohbad.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Àwọn kan, àwọn kan, àwọn kan, àwọn kan, a tún dúpẹ́ lọ́wọ́ àwọn náà. Àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ wọn. Ṣé wá rí gbogbo àwọn tí wọ́n tún wá ń gbọ́ wa lórí app wa? Ṣe rí, àwọn èèyàn máa wò pé QH Radio, QH Radio, QH Radio, bóyá Facebook thing ni. À ń jẹ́ kẹ́ mọ̀ wípé kì í ṣe Facebook thing o. Àwa ń run radio 24/7 ni. Tẹ́ bá download app wa, tẹ́ bá jẹ́ pé Android lẹ́ ń lò, bóyá kí n dẹ̀ tún pè lédè Yorùbá, Anderu òun lẹ́ ń lò, tẹ́ bá lọ sínú App Store, nínú Play Store wa.
Play Store. Fẹ́yìn tẹ́ bá ń lo Android phone.
Ẹ̀ tẹ́ lo Anderu, tẹ́ fẹ́ máa gbọ́ rédíò wa 24/7, ẹ lọ sórí Play Store, kẹ QH Radio.
Tẹ́ fẹ́ máa gbọ́ rédíò wa 24 Play Store.
Ẹ download ẹ̀.
Ẹ download ẹ, kẹ́ install ẹ.
Tẹ́ bá ti download ẹ̀ tán, anytime tẹ́ bá fẹ́ gbọ́ wa, Ẹ kàn lọ click lórí app yẹn.
Kì í jẹ́ data. Lórí app yẹn, ẹ máa gbọ́ wa 24/7 ni. Àwọn programs mi dẹ̀ tún ti ń lọ lábẹ́lẹ̀ tó jẹ́ wípé àwa náà là ń ràn ní.
Lábẹ́lẹ̀. Ẹ̀yin àti bá wọn lo iPhone nǹkan.
Ẹ̀yin tẹ̀lé ń lo iPhone tó jẹ́ pé ẹ̀yin tó ní Apple dé ni, ẹ̀yin tẹ́lẹ̀ so, ẹ lọ sórí App Store yín.
Ìyẹn lórí Apple Store.
iPhone. Apple Store ni. App Ẹ Apple Store náà ni App Store.
Àbí kí là ń pè, kí là ń sọ? Ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ máa lọ sórí Apple Store.
Ẹ̀yin tẹ́ ń lo iPhone, App Store.
Sórí Ẹ tiẹ̀ jẹ́ mọ́ tí mò ń wí gan mọ́.
Apple Store náà ni. App Store. Ẹ wọ́n fẹ́ máa da gbogbo ẹ̀rú ni.
Ẹ̀yin tẹ́ ń lo iPhone.
Ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ lọ sórí App Store yín, ẹ lọ síbẹ̀, kẹ́ click ẹ̀, wọ́n máa gbé yín jáde.
Ẹ̀yin lẹ́nu tí download nǹkan torí ìtì ẹ̀rẹ́ tí ó kọ kí nìyẹn wọn ti Play Store ẹ̀, ti Android òun ni Play Store.
Play Store.
Àwọn tó ní iPhone ọ̀nà máa lọ sórí Apple Store.
App Nígbà Apple Store, but wọn ò ní kọ Apple Store, wọn kọ App
App Store, app
Store abẹ́ẹ̀ ni Apple.
Ọ̀pọ̀.
So kẹ́ download ẹ̀, kẹ́ máa gbọ́ gbogbo programs wa. Balógun Babájídé lórúkọ mi, àtúntì dé báyìí, ẹ máa bá wa kálọ.
Tó ẹ̀yin yẹn wa, Ìyá Rainbow ni wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, òun dẹ̀ ní nǹkan tá a fẹ́ yiri yẹ̀ wò ní ọ̀tẹ̀ yìí. Ìyá Rainbow gbé ọ̀rọ̀ kan jáde, wọ́n ti wòye lọ́tún, Ìyá Rainbow wòye lọ́sì. Wọ́n rí i pé gbogbo nǹkan bí nǹkan ṣe ń lọ yìí, gẹ́gẹ́ bí àgbàlagbà, wọ́n láwọn ní ìwòye kan. Ẹ̀yin yẹn, tẹ́ bá ti gbọ́rọ̀ tí Ìyá Rainbow yẹn tán, ẹ wà gbọ́rọ̀ míì tó máa tẹ̀lé. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má bínú, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ yá mi ní ìṣẹ́jú kan. DJ Babs, ẹ bá ń sọ pé mo máa dá padà fún
Ẹ yá wa ní ìṣẹ́jú kan péré.
Ẹ jẹ́ àpolówó ọjà fún àwọn ilé iṣẹ́ tí onígbọ̀wọ́ ètò.
Ṣé mo pa Agúnmu òwò.
Ìpolówó ni ẹ̀dẹ̀ pa àwọn iléeṣẹ́ tó ṣe ń gbọ̀wọ́ ètò kò gbọ́dọ̀ kọ́ yẹ ká máa fẹjọ́ wa sùn pé Quadri Hamzat ò play ìpolówó àwọn. So ẹjọ́ abẹ́yìn torí Ọlọ́run, ṣé rí gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ní ìṣòro tó dàbí spiritual problem, iléeṣẹ́ OEA wọ́n ní ká sọ kinní kan fún yín. Àwọn tó dẹ̀ ti bá wọn dòwò pọ̀ nípa ẹ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n láwọn ní ọṣẹ kan tó ń pè ní ọṣẹ Today spiritual soap ni. A ti ń polówó ọṣẹ yẹn láti 2021. Gbogbo wọn tó bá wọn ra ọṣẹ yẹn, wọ́n ló ṣiṣẹ́ gan. Wọ́n ní spiritual soap lọ́ṣẹ yẹn, wọ́n máa ń pè ní ọṣẹ Today ní èdè Yorùbá. Wọ́n lọ́ṣẹ yẹn ṣiṣẹ́ fún ẹnikẹ́ni tí ọwọ́ burúkú bá wà lára ẹ̀, tí ò jẹ́ kí ọ̀nà ẹ̀ ò là, tàbí tí ò jẹ́ kó lè tẹ̀síwájú, àbí tí ò jẹ́ kọ́wọ́ rẹ̀ ò tó nǹkan tó fẹ́ ṣe. Ẹ pè wọ́n kẹ́ ẹ béèrè fún ọṣẹ Túdè, ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro. Wọ́n á DHL ẹ̀ fún yín ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé. Gbogbo àwọn tó ti ra ọṣẹ yẹn ni wọ́n confirm ẹ̀ o, wọ́n ló ṣiṣẹ́ dáadáa. Ọṣẹ Túdè láti lè ṣe OEA apps. Ìwọ náà tètè pè wọ́n kó béèrè fún tiẹ̀ pé kánjọ o, ọṣẹ Túdè ló fẹ́ béèrè o. Ó gbọ́ wọn lórí ètò Quadri Hamzat. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ bá ní àìsàn kan tàbí àrùn kan tó ń yọ yín lẹ́nu nínú ara yín, ẹ má dára yín láàmú, ẹ gbé fóònù yín kẹ́ ẹ pè wọ́n nílé iṣẹ́ OEA. Ẹ sọ̀rọ̀ àìsàn yẹn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ojú ẹsẹ̀ náà máa fún yín ní oògùn tẹ́ máa lò sí ara yín, á dẹ̀ yá lọ́wọ́ kan. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ gbọ́ polówó wọn náà kó tó di pé máa fún yín ní fóònù nọ́mbà. Lẹ́yìn fóònù nọ́mbà, ká bẹ́ sínú agbami ètò. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn o. Ìlera gbogbo yẹn ló jẹ́ wọ́n lógún nílé iṣẹ́ OEA apps. Ẹ gba fóònù nọ́mbà tó jẹ́ ti ọ̀gá àgbà tó nílé iṣẹ́ yẹn kí ẹ̀yin náà tètè pè wọ́n lórí gbogbo tá a ti sọ yẹn: +34 603 840 850. Wọ́n ní branch kan ní Spain, wọ́n dẹ̀ ní kan ní United Kingdom. Head office wọn ló wà ní Ìjẹ̀bú Òde, but tẹ́ bá ti pè wọ́n, gbogbo ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ọwọ́jà àwọn máa débẹ̀. +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Ìyá Rainbow tá à ń sọ yìí, ó nílò attention ẹ̀yin èèyàn pátápátá. Gbogbo ẹ̀yin èèyàn náà lẹ́dẹ̀ gbọ́dọ̀ bá wa type ẹ̀ sí under comment section nǹkan tẹ́ ẹ bá rí sí ọ̀rọ̀ tí Mama Rainbow sọ yẹn. Mama Rainbow ní àwọn kí gbogbo ọmọ Nàìjíríà ń lé lóko àtìlẹ́yìn òdì, àwọn dẹ̀ ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ọ̀rọ̀ ọmọ, wípé Ọlọ́run ò ní jẹ́ kí a tún rí ikú ọmọdé bẹ́ẹ̀ yẹn mọ́. Ó dàbí ìgbà tí DJ bá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé páàní sunkún ara wa yẹn ká tú dànù. Kọ́dún yẹn ó jìnnà, kọ́lọ́n jẹ́ àdàgbà ká dògbò ni. Bá a tó ṣe sọ pé ká tún dàgbà ká tó dògbò yẹn, tí ò tún ní dàgbà ò tún ní dàgbà.
Yóò tún ní dàgbà bọ̀ ká ẹni tó.
Inú kádàrà ẹlẹ́yìn ẹ̀kọ́ mọ́ síwájú.
Kó má síwájú.
Ọlọ́run fi nǹkan jù wá lọ. Mo sọ kankan lórí ètò lánàá, mo ní Ọlọ́run tá à ń wò yẹn, ọba tó pé máa ń fi ẹkún pamọ́ sínú ẹ̀rín ni. Ìgbà míì yóò dẹ̀ fi ẹ̀rín pamọ́ sínú ẹkún.
Sínú ẹkún, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ àwọn pé gbogbo àdúrà tá à ń ṣe ká ṣe dọ̀tún lábẹ́wà, àìmọye ẹlẹ́yìn tí yóò tún síwájú.
Síwájú.
Kí ló fà á? Kádàrà oníkálukú ti wà.
Ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó ti wà, ọdún tó kálukú máa lò ti wà, ṣùgbọ́n àwọn tó bá ṣekú pààyàn, wọ́n ń kánjú ni, àwọn kan máa gba ẹ̀san aburú lásán. Gbogbo máa pa ẹ́, mi ní jẹ́ kó dọ́là, máa pa ẹ́, ó kàn bẹ́ẹ̀ ni. Tọ́lọ́n bá ti lẹ́ni èwúlẹ̀ ní dọ̀là, wọn á kàn fi kú ẹ̀kọ́ wọ Tí ẹ bá ẹ tiẹ̀ nìyẹn, wọn á bá ní sọ pé ó ti lọ.
Kọ́ Ọlọ́run ni. Wàá lọ máa jìyà tí ò yẹ kó jẹ.
Ìyá Rainbow sọ̀rọ̀, wọ́n ní àwọn fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí àti gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọ́n wà ní diaspora, wọ́n ní ẹ jẹ́ kájọ pa ẹnu pọ̀, kájọ fi àdúrà ránṣẹ́ sí Mohbad kó lè nísinmi. Wọ́n nítorí òkú Mohbad, wọ́n náà fọlọ́n búra, wọ́n lókù rẹ̀ sí rìn káàkiri ni. Bí ọ̀rọ̀ yẹn ṣe jáde pé màmá tó jẹ́ gbajúgbajà òṣèré tíátà ní Ìyá Rainbow, wọ́n ní ẹ sọ pé ìmọ̀ràn tán lè gba gbogbo ọmọ Nàìjíríà ni pé ká fi ọwọ́ sowọ́pọ̀, ká fi àdúrà ránṣẹ́ sí Mohbad níbi ọba wà kó lè ní ìsinmi. Wọ́n nítorí ọmọ náà, wọ́n ní kò sinmi rárá. Nínú ọ̀rọ̀ tí màmá yìí fi síta nínú clip kan tí wọ́n fi sí orí Instagram page wọn, ibẹ̀ Màmá Rainbow ti sọ pé Mohbad sì rìn káàkiri ni ò fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀. Wọ́n ní kódà tí rìn káàkiri gbogbo àdúgbò káàkiri ni, ipe kò tí ì nísinmi. Wọ́n wá ní kẹ́ ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá jọ ọmọ Nàìjíríà tẹ́ jẹ́ ojúlówó, ẹ̀yin abiyamọ tòótọ́, wọ́n ní ẹ jẹ́ kájọ pa inú papọ̀, kájọ ké pe Ọlọ́run bí ọba ti ń gbọ́, kó ní Jésù pé Jésù, kálànàbí pé ànábì, kí àwọn ẹlẹ́sìn àbáláyé kó ní kálukú pé nǹkan tó gbójú, kódà kó jẹ́ pé òkúta ló ń sìn, pé kódà kókó jọ kó jẹ́ kí Mohbad ó sinmi. Wọ́n kọ síbẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ kájọ pawọ́pọ̀, ká gbàdúrà fún Mohbad kó lè lọ, kó lọ sinmi.
Sinmi.
Tó ọ̀rọ̀ rèé, DJ Babs.
Ọ̀rọ̀ ni ìyá wa sọ.
Ìtẹ́ ẹ bá rò lórí ọ̀rọ̀ Ìyá Rainbow yẹn, máa fi sọ́ndà comment section.
Ṣé rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tó tún lágbára nínú ni. Kò dẹ̀ sẹ́ni tó máa lóun ò mọ Ìyá Rainbow. Tá a bá ní ká wo ìsàkùn wọn, pé ká wo ẹni tí Ìyá Rainbow jẹ́. Ìyá Rainbow ń ṣe èèyàn yẹpẹrẹ láàrin nínú ayé, kí n pùtẹ̀ bẹ́ẹ̀. Wọ́n bí ń tínú ayé, torí gbogbo alamọ̀ Ìyá Rainbow pẹ̀lú pé wọ́n jẹ́ gbajúgbajà òṣèré, wòlíì Ni wọ́n tún jẹ́, tọ́dẹ̀ ní adarí ìjọ ni wọ́n, tọ́ níjọ tí wọ́n.
ni wọ́n tún jẹ́. Adarí ìjọ Yàtọ̀ sí pé wọ́n jóṣèré orí ìtàgé.
Pẹ̀lú yàtọ̀ sí pé wọ́n jẹ́ celebrity orí jẹ́ bẹ́ẹ̀ ni.
tí wọ́n di méjì nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wọ́n jẹ́ wòlíì, adarí ìjọ K&S.
Ok, K&S ni.
Bẹ́ẹ̀ ni, aláṣọ funfun.
Ok.
Tí mo gbà wọ́n gbọ́ nínú ìpè wọn pé no, wọn ò kì í ṣe èèyàn rẹpẹrẹ rárá. Then tá bá tún wá ní ká tún wò wọ́n gẹ́gẹ́ bí age wọn, àgbàlagbà tún ni wọ́n.
Tá bá ní ká wo age wise.
Age wise, àgbàlagbà ni wọ́n because she's 80 plus.
Ah, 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 àwọn yẹn, ọ̀rọ̀ tí wọ́n bá sọ lẹ́nu.
Ọ̀rọ̀ tó bá wà sọ lẹ́nu.
Wọ́n jẹ́ àgbà òṣèré.
Àgbà òṣèré, celebrity.
Wọ́n jẹ́ wòlíì.
Wọ́n jẹ́ wòlíì, adarí ìjọ tó jẹ́ pọ́n níjọ.
Wọ́n tún ajágbàlagbà.
Wọ́n tún wá jágbàlagbà nínú ayé. So tá bá ní ká wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí lásán, kì í ṣe èèyàn tó jẹ́ pé ó kàn fẹ́ wá sórí íńtánẹ́ẹ̀tì kò wá sọ̀rọ̀ lásán.
Ó fẹ́ lérò lẹ́yìn lásán, kí náà tó ń wá? Kí náà tó ń wá?
Torí Ìyá Rainbow, a lè sọ pé èèyàn just èèyàn kan ló sọ̀rọ̀.
Màmá tẹ́ pé 80 like 60 ni wọ́n.
80 like 60 ni wọ́n o, màmá sì young síbẹ̀. So ká wá wò ó pé ok, fine, ká mú mẹ́tẹ̀ẹ̀ta yìí ká rò pọ̀, ọ̀rọ̀ tó tún wá sọ, ọ̀rọ̀ tó lágbára tó jẹ́ wípé àwọn náà wọ́n ti ṣàbíamọ.
Abiyamọ dẹ̀ tún ni wọ́n.
Wọ́n ṣàbíamọ́.
Wọ́n ṣàbíamọ wọn.
Abiyamọ dẹ̀ tún ni wọ́n.
Bẹ́ẹ̀ ni. Tabadẹ̀ ní ká tún wò ó pé bóyá nítorí pé irú nǹkan báyìí ò ti ṣe wọ́n, ẹni tó bá lọ ka history Ìyá Rainbow, ìyá yìí ti pass through so many things. Wọ́n ti rí ìrírí. Tàbá ní ká máa wò pé oh, bóyá kan sọ tiwọn nǹkan kan, wọ́n ti rí so many things.
Pé kò sí tójú èèyàn rí láyé tójú tí wọn náà ti rí.
Kò sí tójú wo, ọkọ kú, ọmọ kú, gbogbo ẹ̀ kú. Just to cut everything short, so ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ abiyamọ ló sọ. Màá tún wá padà sórí spiritual way. Ọlọ́run fún wọn lẹ́mìí ẹ ní ojú ẹ̀mí wípé wọ́n sì ń rí Mohbad.
Torí wọ́n ló ń rìn káàkiri ni.
Ó sì ń rìn káàkiri. Kìdẹ́sì àwọn nìkan kọ́ ló máa kọ́kọ́ sọ̀rọ̀ yìí, àwọn tó ti sọ̀rọ̀ yìí náà pọ̀ pé àwọn sì ń rí fìrífìrí pé Mohbad ò tí kò sinmi, and the only way tọ́dẹ̀ tí Mohbad dẹ̀ lè fi sinmi ní tèmi o, òun náà ni pé ká get proper justice fún.
Pé tó bá rí justice, ó máa sùn dáadáa.
tó bá rí tí ó máa Ó máa sinmi. So the best thing náà ni pé ká get proper justice fún. Báwo dáadé ṣe lè get justice fún ojú wípé gbogbo àwọn tí wọ́n bá mọ nǹkan nípa ẹ̀, tó yẹ pé wọ́n wò pé okay, fine, I have the clue, kọjọ kọ jáde kọ wá sọ. Ká wá padà sórí ọ̀rọ̀ Ìyá Rainbow. Ìyá Rainbow fúnra wọn, wọ́n ti sọ fún wa, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹ̀mí bọ̀bọ́ yìí kò tí ì lọ sinmi. Àdúrà tọ́dọ̀ ẹ̀ ló need gbogbo wa pátápátá. Kò sẹ́ni tó ń gbàdúrà pé kóun fojú sunkún ọmọ, kò sẹ́ni tó máa gbàdúrà pé kóun fi ojú ọwọ́ ṣiṣẹ́ kó dọjọ́ alẹ́ kóun má rí èrè jẹ. So the best thing náà ni wípé àdúrà tí Ìyá Rainbow nípa ipa gbà pé gbéyà kí àwọn oníkálukú, ẹni tó bá nígbàgbọ́ lórí ẹ̀sìn mùsùlùmí kó ké pe Muhammed, ẹni tó bá nígbàgbọ́ nínú Kìrìsìtẹ́nì kó ké pe Jésù Kristi, tó bá dẹ̀ jẹ́ ìṣẹ̀ǹbáyé náà ni kó pe Bẹ́ẹ̀ ni, kí Ọlọ́run kó lè dẹlẹ̀ fún, kó lè sinmi, kó dẹ̀ lè bọ́ Ọlọ́run lé.
kàn pé bí tó bá ti ń gbọ́.
Ọ̀rọ̀ gidi ni, is a good advice because ọmọ yìí young ju
Irú tó ṣẹlẹ̀ yẹn lọ.
irú tó ṣẹlẹ̀ yìí lọ.
Ó tún wá jẹ́ ọmọ ológo.
Tó wá jẹ́ èèyàn tó jẹ́ pé star ni.
Ó jẹ́ ọmọ ológo, ó jẹ́ ọmọ ológo.
Tó bá jẹ́ wípé lóòótọ́ wọ́n dẹ́mi ẹ̀ légbodò ni, ó kò nítọ̀hún, ó kọ lọ́hùn.
Táṣìírí ẹ̀ bá dẹ̀ tú, wọ́n ní fọlọ́run.
Táṣìírí ẹ̀ bá Ẹ wọ́n ní filẹ̀ fọlọ́hún.
Ó ṣe pé Ọlọ́run ká fẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni. Irọ́.
Ọlọ́run ètètè ìdájọ́ ń ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bó ṣe pé ó ń tètè ráyè
Àmọ́ a believe wípé cherry believing wa náà ni wípé àtúbọ̀tán onítọ̀hún
Àtúbọ̀tán ló dẹ̀ jà jù láyé.
Òun dẹ̀ ló já jù láyé yìí.
Gbogbo tí
Tàbádẹ́ ń sọ̀rọ̀ àtúbọ̀tán, ṣé ẹni tó ti ṣiṣẹ́ látàárọ̀ tó wá dọjọ́ alẹ́, tí gbogbo ọmọ tó bí gbọ́ ọmọ, tí gbogbo ẹ̀sùn fòṣọlẹ̀ tó kú, torí lé 1 million tí ò ní kankan mọ́.
Bẹ́ẹ̀ ni. Òun náà ti Àwa àròpó Àròpó dáa kóun ti kú kéke.
Mọ́tò. Àwa máa regret pé ikú tó wá pa Mohbad yẹn, òun ló yẹ kó òun ló yẹ kó kúkú yẹn.
Ó yẹ. Ṣé bẹ́ẹ̀ ni pé ikú Mohbad yẹn gan làbá máa pè ní kákú lọ́mọdé kó yẹ ni.
Kó yẹ ni.
Ó sàn ju ká dàgbà ká má ní adìẹ ìrànà lọ.
ká má ládìí
Ẹ rí i pé gbogbo àgbáyé yẹ pé ilẹ̀ ẹlẹ́ mọ̀ pé nǹkan kan ń lọ.
Ìkọ̀kan lọ.
Kò síbi tí wọ́n ti mọ̀ pé ọ̀rọ̀ tó wà
So ọ̀rọ̀ tí Ìyá Rainbow sọ, wọ́n rí sọ gẹ́gẹ́ bí àgbàlagbà, bí wòlíì tọ́lọ́run dẹ̀ fi ṣẹ́ rán, because kì í ṣe àwọn nìkan kọ́ ló ti kọ́kọ́ rí i pé ẹ̀mí Mohbad yóò tí ì sùn. Tí ṣẹ́rí, ó kàn jẹ́ pé pressure yẹn pọ̀.
Ó pọ̀, ó pọ̀.
Ó pọ̀. Tí wọ́n bá fi tọ́ bá dẹjú lẹ̀ báyìí, tọ́ bá fi àwọn wòlíì lẹ̀, àwọn wòlíì tó jẹ́ wòlíì ní o.
Gidi. Kì í ṣàwọn oníwà nǹkan jẹ tí wọ́n fi clipper trim tẹ́dì.
Àwọn òtún nìyẹn, alájí.
Mò ń wo tẹ́dì yìí, ṣé èsì kẹ́sì?
Èmi ò ṣe wòlíì. Èmi ò tiẹ̀ jẹ́, èmi lè trim.
Ok, lè trim. Ok, ṣé ẹ̀ ń trim orúngbọ̀n náà?
Àwọn máa ń trim ẹ̀ díẹ̀ díẹ̀ náà.
Kọ́ máa jẹ́ kẹ́tì mo rí tẹ́ ẹ wọ́sọ wòlíì kan jọ kẹrẹ́ bí fi sọ̀rọ̀ sí àwọn kan tá sí yìí ni.
Ah, ẹ wò, kọ́lọ̀ ń ṣàánú.
Ọlọ́run pé àwa náà.
Ibi
Ọlọ́run pé àwa náà. So tí ọba dẹjú lẹ̀ tó bá fà Wòlíì sílẹ̀, wọ́n á tó bá dẹjú sílẹ̀, wọ́n á rí.
Ẹni tó bá lè fa àwọn wòlíì sílẹ̀. Tọ́jà wòlíì nínú wòlíì.
Nínú wòlíì, wọ́n á rí, wọ́n á dẹ̀ bá sọ̀rọ̀, tí kì í ṣe wòlíì tẹ̀bí ń pa, tí kì í ṣe wòlíì tó gbó tó jẹ́ pé owó ló fẹ́, wọ́n máa rí, tó dẹ̀ máa bá sọ̀rọ̀ one on one.
Àmọ́ Wòlíì tẹ pé owó lọ́fẹ̀ẹ́ àná pọ̀ jù láyé.
tó dẹ̀ máa sọ̀rọ̀. Àwọn ló pọ̀ jù.
Àti ẹ̀ wá mọ èèyàn gidi mọ́, ayé òun tí a.
Tó bá fi àwọn àfáà tó tó àfáà lẹ̀, wọ́n á rí, wọ́n á bá sọ̀rọ̀. Àmọ́ problem Tó tó àfáà.
Láwọn àfáà tó tó àfáà.
Àmọ́ problem ta ní náà ni pé wòlíì èké ti pọ̀ jù, àfáà èké ti pọ̀ jù, aláwo èké ti pọ̀ jù.
Ayé ti dojú kejì.
Ah, wọ́n ó ti dojú ojú kejì kẹ̀, ó ti dojú 10, ojú 10, ojú 10.
Ilé ayé ìṣá.
Ní ilé ayé, ilé asán. So tá a bá wo ọ̀rọ̀ gidi nìyá Rainbow sọ, ọ̀rọ̀ abiyamọ gidi ni.
Ẹ̀yin èèyàn wa, gbọ́ ṣe lóòótọ́, ṣe é fọwọ́ sí pọ̀rọ̀ gidi ìyá Rainbow sọ?
Àdúrà. Àdúrà ni Mohbad nídìí ń sìn, pé kó lọ sinmi.
Kó sinmi.
Kó sinmi. Wọ́n ti ní wọ́n máa fún ní befitting burial. Wọ́n ti gbókú ẹ̀ jáde, wọ́n máa fún ní befitting burial. Tó bá dẹ̀ ti fẹ́ ṣe burial yẹn, wọ́n máa kéde ẹ̀.
Tó jẹ́ pé gbogbo yẹn ló máa gbọ́.
Gbogbo èèyàn ló máa gbọ́. In tó dẹ̀ need, wọ́n á ṣe tó tọ́. Àdúrà tó wá tá wá need láti gbà náà ni wípé kó lọ sinmi láyé olùgbàlà, torí tó bá jẹ́ pé ó yẹ kó jí, ó yẹ kó ti jí báyìí now.
Ó yẹ kó ti jí. Ah, ariwo táwọn èèyàn pa yẹn.
Ó yẹ kó ti jí báyìí now.
Ọ̀rọ̀ kan tá a sọ lórí ètò ìjọ onílẹ̀ nìkan náà bá sọ lánàá, mo lẹ́gbọ̀n, ọ̀rọ̀ ti kú. Gbogbo ibi tẹ́ ẹ sọ dé yẹn, Mohbad ti kú.
Mohbad ti kú.
Wọ́n lẹ́mìí àwọn sọ pé kò tí ì kú. Mo ní ẹ má jẹ́ káwọn èèyàn tó gbọ́.
Ẹ má jẹ́ kí náà, ẹ má jẹ́ ká deceive ara wa mọ́.
Padà sẹ́yìn ẹ̀.
Ẹ má jẹ́ ká tún deceive ara wa mọ́.
Ẹ má padà sẹ́yìn, mo ló ti kú.
Mohbad ti kú.
Wọ́n ló ń ṣe àwọn bí àlá ni. Mo ní bó ṣe ń ṣe Àwa náà ń rò bẹ́ẹ̀.
Ẹ bó ṣe ń ṣe everybody náà nìyẹn. So yóò dàbí prank náà níbí kọ́kọ́ dìde lẹ́ni náà ni kó dẹ̀ sọ pé prank mo ń ṣe o, but prank eléyìí ti kọjá prank.
àlá ni. Oníṣẹ́ ní gbogbo ọjọ́ tí wọ́n sin yẹn la ṣe ń rò pé bóyá ó lè jí.
Bí ó lè jí.
Olè gan rò pé bóyá ó máa jí. But ìgbà tó ti ń di ijọ́ kẹta, ijọ́ kẹrin, tó ti lè sílì sìmẹ́ǹtì yẹn pa, bó ti yẹ jí nínú Sàárè ọ̀hún.
sàárè. Oró ti pa.
Ìgbòho wa ti kú padà. But ẹ̀gbọ́n yẹn bá fi dìjà rẹ̀, ọkàn bu ẹkùn ni.
Kò sẹ́ni tó máa ṣe.
Àbíamọ.
Kò sẹ́ni tó máa ṣe. Lóòótọ́ mi ń ṣe family ẹ̀, but ìbànújẹ́ ọkàn ni.
Ìbànújẹ́ ọkàn ni.
Ìbànújẹ́ ọkàn ni.
Ẹnìkan ní kí àwọn ẹbí ẹ̀ tó mọ̀ pé nǹkan ṣe àwọn, wọ́n ló di lọ́jọ́ iwájú tí gbogbo àwọn tẹ́jọ jẹ́ ọ̀rẹ́ tí wọ́n tó ti jẹ́ èèyàn jù báyẹn lọ.
Ó di lọ́jọ́ iwájú.
Gbogbo àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ tọ́jọ́ ń kọrin káàkiri bí irú, especially irú Bella Shmurda yẹn. Ẹ ti gẹ́ẹ̀tì sí iṣẹ́ ojúlówó ọ̀rẹ́ ní Bella.
Ó yé mi sir.
Wọ́n nígbà bá di ọjọ́ iwájú, ah, làwọn òbí àtó rántí pé àwọn ọ̀rẹ́ Mohbad rèé o.
Ọ̀rọ̀ ọ̀rẹ́ nìyẹn.
Kò dẹ̀ sí níjọ́ táláyé ti dáyé, máa ṣe bí ìyá ò lè dàbí ìyá.
Never.
Máa ṣe bí bàbá.
Màá tún ṣe bí ọmọ gan ò lè dàbí Kò tí ẹ lè ẹ máa ṣe bí ọmọ ò lè dàbí ọmọ.
Kò lè dàbí bàbá. La fi ń gbé la fẹ́ lò débi ọ̀rọ̀ ọmọ. Daddy, ẹ má worry, máa ṣe bí Mohbad fún yín. Ṣé wo ò ní bàbá àti ìyá tiẹ̀? Kódà bí ò tiẹ̀ wà ní ẹ̀jẹ̀ ò sí ń bẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, kò sẹ́jẹ̀ ń bẹ̀.
Ẹ̀ ń pé ẹ̀jẹ̀ yẹn gangan ló máa ń fà láti ṣe àwọn nǹkan kan.
Ló máa tẹ́ ọ bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Kọ́lọ̀ kó tó jòkó bá wa tẹ́ Mohbad sáfẹ́fẹ́ rí lẹ́ẹ̀kan sí.
Àmín. Àmín.
But lórí ọ̀rọ̀ ó ṣe DNA, ó ṣe DNA tán gbé káàkiri, kí lẹ ní sọ́npa ẹ̀?
Ẹ DNA.
Because À ń gbọ́ káàkiri káàkiri, but àwọn èèyàn ti mọ̀rọ̀ tiwa pé tá a bá ti confirm ọ̀rọ̀ yẹn, a máa padà wá.
La máa padà wá sórí ẹ̀. Bẹ́ẹ̀ ni, àti à ń gbọ́ ní bọ̀ àti rí concrete.
À ń gbọ́, but àwọn ibi tí mo ti ń gbọ́ òun ṣe ibi tó tẹ́ mi lọ́rùn.
Èmi náà ti pe àwọn kan náà, wọ́n ní táwọn náà ń gbọ́ làwọn náà ń gbọ́, but àwọn náà ò tí ì rí concrete evidence pé bóyá wọ́n ti ṣe àbí wọn ò ṣe.
A kàn ń gbọ́ ni, because ẹnìkan sọ̀rọ̀, ó ní tóun ò fi lè tí ìgbàgbọ́ tóun ni pé wọ́n ní ẹnìkan tó súnmọ́ ẹbí olóògbé ló sọ bẹ́ẹ̀. Kọ́ ló yẹ kó sọ bẹ́ẹ̀ fún wa.
Òun kọ́.
Open kínní ni tó bá ti fẹ́ ṣe openly.
Bẹ́ẹ̀ ni bàbá À ń láti gbọ́ lẹ́nu bàbá Mohbad, à ń láti gbọ́ lẹ́nu ìyá Mohbad, à ń láti gbọ́ lẹ́nu àwọn dókítà fúnra wọn kó ṣe press conference.
Pé ilé ìwòsàn báyìí làwọn wà.
Làwọn wà o.
Because ayé ti darú mọ́ jẹ.
Bẹ́ẹ̀ ni.
Á tiẹ̀ wá fẹ́ àkọ̀nà, ọmọ ológo lọmọ Mohbad yẹn máa ọmọ tí Mohbad filẹ̀ yẹn náà, ẹ̀ tí mo ọmọ ológo lọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Tóun náà bá tiẹ̀ fẹ́ ṣe kó sára máa kọ hip hop, because wọ́n ti ń kọ hip hop, ògo tí bàbá ẹ̀ filẹ̀.
Ó máa tẹ̀ lára ẹ̀.
Ah. Ilé ayé.
Ó máa tẹ̀ lára ẹ̀.
Ilé ayé adẹ̀kú ọ̀rọ̀ ti ìyá yìí náà, wọ́n ní ìyá àti nọ́ọ̀sì yẹn, òun náà pariwo jáde.
Ìyá àti nọ́ọ̀sì náà pariwo jáde, ìyá àti nọ́ọ̀sì pariwo. Mo dẹ̀ gbàládùra wípé àwọn náà ò ní fojú sunkún ọmọ, káwọn náà ní sùúrù.
Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, everybody is a suspect. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ láti ilẹ̀, everybody is a suspect. Káwọn náà fi sùúrù tó, káwọn náà dẹ̀ fọkàn ara wọn balẹ̀. Ọmọ wọn wà ní safe hand, torí issue tó wà nílẹ̀ yìí, ìgboro rẹ́rìn. Tábàdẹ̀ ní wọ́n fi lẹ̀ pé kí àwọn bàbá tọ́ba ní kí wèrè ṣe òkú ìyá ẹ̀ bó ṣe wù ú.
ìyá ẹ̀ Ah,
yóò fi ṣe barbecue o. Òun ní ọ̀rọ̀ tó Òun àfòkú yẹ ṣe barbecue.
wèrè àbá nǹkan jẹ́ o.
Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí bínú ṣe ń bí àwọn èèyàn tó tó bá sọ pé èèyàn báyìí ló wà in charge, èèyàn báyìí ní suspect, tí wọ́n lọ tètè handle ẹni yẹn kó tó di following week, Ọlọ́run má jẹ́ kó gbọ́n pé bóyá ẹni yẹn ti kú, torí ó máa dàbí ìgbà tó yẹ pé ẹni yẹn ó da nǹkan sílùú ni.
Ah, inú bí àwọn Ló fi jẹ́ pé gbogbo ẹ̀yin tí ọlọ́pàá mú àwọn ẹbí yín sọ́dọ̀, ó yẹ kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for now.
Sọ́dọ̀, ẹ ní sùúrù because
Ẹ kàn lọ́ máa check wọn, kẹ́ ẹ wo environment dáadáa, Because pé wọ́n bá yín mú wọn sọ́dọ̀ yẹn gangan, Another bonus ni o.
environment tó wà bẹ́ẹ̀ ni. òun ni the main thing. Bẹ́ẹ̀ ni, torí tẹ́ bá ní pé kó fi wọ́n lẹ̀, torí stigma yẹn, for now, stigma yẹn ó máa wà lára wọn. Wọ́n dẹ̀ sì ń ṣe investigation. Òun ni wọ́n ṣe sọ pé everybody is a suspect. Afurasí lásán ni wọ́n ò tí sọ wípé àwọn ni wọ́n ṣe. Afurasí ẹni tá afurasí Tí wọn tọ́lọ́pàá ò bá mú wọn sọ́dọ̀, Afurasí yẹn ó risk gan, torí kò sẹ́ni tó máa fẹ́ bá wọn ṣe, kò sẹ́ni tó ìyẹn gan Ẹ kò ní lè yan gbòòrò.
Afurasí náà pè wọ́n. Bẹ́ẹ̀ ni, ó risk. Òun gan ò ní lè gbòòrò.
Ìyẹn gan lásán gan, ìrònú ìyẹn gan lásán gan tún lè fa nǹkan míì tá a lérò.
Ló fi jẹ́ pé
Ẹ wá imagine, Alhaji, mo fẹ́ ṣe example kan. Ẹ wá imagine pé irú nọ́ọ̀sì yẹn ń sìn, bóyá stigma yẹn wà lára ẹ̀, ó fẹ́ ra nǹkan, kò rí nǹkan rà, kò róúnjẹ rà, kò sí kankan, bó wá ṣubú, ó wá kú. Ṣé mọ̀ pé nǹkan míì la tún máa sọ ń bí?
Bẹ́ẹ̀ ni.
Pé ah, nọ́ọ̀sì yẹn ni ó ti ó ti rí Òkú Mohbad ló ti pa, àbí kó jẹ́ pé ó ti mọ̀ pé ọ̀rọ̀ yẹn orí òun ló ń bọ̀, ló tètè gbé nǹkan jẹ.
Bóyá Mohbad ti pa.
Meanwhile, irọ́ dẹ̀ tún nìyẹn náà lọ́tọ̀.
Ẹnìkan sọ ọjọ́ kan, wọ́n ní tí ọba wa jẹ́ pé ẹnìkan ló pa Mohbad ńkọ́, irú ẹjọ́ wo la mo ní à ọ better kó lọ parẹ́ ìdájọ́ tó jáde.
Kí bàtú jẹ́ ah.
Torí mo mọ àwọn ọlọ́pàá pé àwọn ọlọ́pàá òṣìṣẹ́ tiwọn, kọ́lọ́pàá wá rí pé wọ́n ṣe findings, wọ́n wá rí pé ẹnìkan ló wà ń bẹ̀, wọ́n dẹ̀ mọ́lé onítọ̀hún. Àfikún kan ti parẹ́.
That will be the best.
Ṣe tó wá ti parẹ́, àwọn á ní lágbájá ńkọ́, wọn ló ti parẹ́ láàárọ̀ yìí, àfi bẹ́ẹ̀.
That will be the best. So àwọn tí ọlọ́pàá mú family wọn sọ́dọ̀, kó jọ nítorí tọ́lọ́hún, kó fi sùúrù ṣe. Afurasí lásán ni. Then wọ́n dẹ̀ wà in safe hand, tí mo dẹ̀ mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà ní Nàìjíríà òde wa yìí o, àwọn ọlọ́pàá Nàìjíríà òde wa yìí ń sìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí.
Àwọn gangan.
Wọn ò ní fìyà jẹ aláìṣẹ̀.
Bíi tẹ́nìkan sọ fún wa lórí ètò ìjọ kan, ó láwọn ọlọ́pàá gan fẹ́ gba rank.
Bẹ́ẹ̀ ni.
So iṣẹ́ kan lèèyàn á dẹ̀ ṣe tó fi di nǹkan téèyàn fi máa gba rank.
téèyàn máa fi gba rank Bẹ́ẹ̀ ni. So kọ́ ní sùúrù, kọ́ fọkàn ara wọn balẹ̀, kò ju advice tèmi lọ.
Wọ́n Lẹ́ẹ̀kan sí i, Ìyá Rainbow, wọ́n ní kí gbogbo èèyàn nílé lóko ni o àti lẹ́yìn òde, wọ́n ní ẹ jẹ́ ká jọ fi ọwọ́ so ọwọ́ papọ̀. Wọ́n ní kẹ́ ẹ má jẹ́ àgbàgbé pé bá a ṣe ń jà fún Mohbad, bàbá ṣe ń fọwọ́ kan tẹ justice for Mohbad, bẹ́ẹ̀ ni ká tún máa fi ọkàn kan ṣàdúrà fún pé wọ́n Ọlọ́run bá wa fọmọ yìí nísinmi.
Sinmi, bẹ́ẹ̀ ni.
Torí ikú yẹn, ikú gbígbóná ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lẹ́mìí ẹ̀ ò dẹ̀ sùn. Ọkọ̀ yìí pé tí ó bá jẹ́ pé àwọn aríran fake yẹn, wọ́n ti fẹ́ ba ìran yẹn jẹ́ fáwọn tó ń rí gangan.
Kó tó rí gangan.
Ìran pọ̀ jù.
Ìran ti pọ̀ jù.
Mohbad yọ sí mi ní Ìkòròdú.
Ó kó gbàrún ya mi.
Bí mo ti ń ta oúnjẹ lọ́wọ́, Mohbad bu rice mi jẹ. Mohbad fi pé kìnìkan kìnìkan ṣe.
Kọ́lọ̀ ṣàánú. Ó yẹ kí Mohbad kárí Ọlọ́run má jẹ́ wá ní.
Lẹ́fi sọ pé tariwo bá máa ń jiyàn ni.
Bẹ́ẹ̀ ni, by now Ó yẹ kó ti jí báyìí.
Ó yẹ kó ti jí. Tó bá pariwo lè jiyàn sí.
Bẹ́ẹ̀ ni.
Ah, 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 ah.
Ó yẹ kí Mohbad ti jí.
Mohbad ó ti jí. Tó ẹ̀yìn yẹn wa ajẹ́pọ̀ tán lẹ́nu for now, ó tún kú nìkan.
Bẹ́ẹ̀ ni.
Kìíní kan ní kẹ́yìn ṣe fún wa. Ṣẹ́ni tó ń jẹ́ káwa náà máa wá láti tún máa ṣe míì sí ìgbà tá a rí pé kò sú yín làwa náà ò fi jẹ́ kó sú wa. Tá a bá ti gbé dé, èèyàn sábà wa tẹ́wọ́ gbà. Ẹ wo nǹkan tá a tún gbé dé. Idea tẹ́ bá rò, ẹ ṣáà máa tẹ̀ ẹ́. Tẹ́ bá fẹ́ send message sí mi, message ẹyọ kan náà ní kẹ́ send. Tẹ́ bá fẹ́ send voice note, ẹyọ kan náà, ẹ má jẹ́ ó pọ̀ jù. Tó bá ti pọ̀ jù, a ní lè wo ìkankan bẹ̀. Gbogbo tẹ́ send yẹn, gbogbo ẹ̀ pátápátá, ó waste nìyẹn. Ẹni tó bá ti ń send message mẹ́ta mẹ́rin, ẹ̀yin gẹ́gẹ́ tí mo lọ́kàn ara yín pé àní wò kankan bẹ̀. Àbẹ́ tó bá ń send voice message mẹ́ta mẹ́rin, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń send ẹ̀yìn, àní wo ìkankan. Ẹyọ kan náà ní kẹ́ send.
Bóyá message ni àbí voice note, ẹ̀yọ̀ kan náà ní kẹ́ send.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni tẹ̀ ń gbọ́ wa. DJ Babji, ẹ jẹ́.
Ẹ wá fi àsìkò yìí a fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbọ́ wa lórí app wa wípé a dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ a dúpẹ́ pé kò sún yín, kò rẹ̀ yín. Ẹ ṣe gan. Àwọn tó dẹ̀ ń wò lórí YouTube wa náà, a dúpẹ́ lọ́wọ́ yín. Owó tẹ fi ń ra data lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run á máa bu ọ̀pọ̀lọpọ̀ rọ́pò fún yín. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dìgbà kan náà o.
Tó, ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ wa. Quadri Hamzat òun ló kọ mi, ṣùgbọ́n bí a ṣe ń dágbére fún yín lórí ètò, ẹ ti mọ̀ bá ti máa ń ṣe wípé ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ìpolówó wọn la fi máa káàdì ètò ńlẹ̀ ẹ fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ fẹ́ lọ sí Umrah December tá a wáyé, ẹ tètè pè wọ́n o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, ẹ tètè pè wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ forúkọ sílẹ̀. Ọ̀dọ́ headquarter wọn, tàbí kí n sọ pé head office iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, Canada ni wọ́n wà, but wọ́n ní branches káàkiri gbogbo Nàìjíríà. Nọ́mbà wọn rí lẹ́ẹ̀kan sí, ìpolówó wọn láfi wákàdí ètò ńlẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Á tún pàdé tìyín tòótọ́. Quadri Hamzat olókọ mi.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.